Àtàǹpàkò.
Àtàǹpàkò.
Ó dùn lábẹ́.
Ó dùn lábẹ́.
Ó ga jù wọ́n lọ.
Ó ga jù wọ́n lọ.
Òrùka Yẹmí.
Òrùka Yẹmí.
Kúrúǹbété.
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 Àtàǹpàkò.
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 Ó dùn lábẹ́.
Ó dùn lábẹ́.
Ó dùn lábẹ́.
Ó dùn lábẹ́.
Ó ga jù wọ́n lọ.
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 Òrùka Yẹmí.
Òrùka Yẹmí.
Òrùka Yẹmí.
Òrùka Yẹmí.
Kúrúǹbété.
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 Ẹ káre, ẹ̀yin ọmọ mi. Was lernen wir heute?
Heute lernen wir die Finger auf Yoruba und Deutsch.
Kí lohun tá a fẹ́ kọ́ lónìí?
Lónìí, a fẹ́ kọ́ àwọn ìka ọwọ́ ní èdè Yorùbá àti German.
Ẹ máa bá wa ká lọ.
Àtàǹpàkò, der Daumen. Ó dùn lábẹ́ tàbí ìka ìtọ́ka, der Zeigefinger. Ó ga jù wọ́n lọ, der Mittelfinger. A tún lè pè ní ìka àárín, der Mittelfinger. Òrùka Yẹmí, òrùka Yẹmí tàbí ìka òrùka, der Ringfinger. Kúrúǹbété tàbí ìka kékeré, der kleine Finger. Ja, du schaffst das.